Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọmọ Yorùbá, àwọn àgbààgbà Yorùbá kọ̀ọ̀kan ti yarí, wọ́n ní ó ti di dandan báyìí pé kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó bá wa unfroze account Chief Sunday Igboho, nítorí pé wọn ò ṣe nǹkan kan. Ìjà èmi àti yín ni wọ́n ń jà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn àgbààgbà Yorùbá ló sọ. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Wọ́n ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu mọ̀ wípé bàbá wa olóyè Sunday Igboho, aláàánú gbogbo ọmọ Yorùbá ni wọ́n jẹ́ o. Pàápàá jùlọ, wọ́n ní àìmọye àwọn èèyàn tí bàbá wa olóyè Sunday Igboho fún ní scholarship, tó jẹ́ pé nínú account wọn ni wọ́n ti sponsor wọn, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì they have dropped out of school. Wọ́n ní so nítorí ìdí èyí, kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó bá wa unfroze account Chief Sunday Igboho, nítorí wípé wọn ò ṣe nǹkan kan, wọn ò fàdíyà, wọn ò pààyàn, wọn ò jíyàn gbé, wọn ò dà ìlú rú, wọn ò ṣe kankan tó wà illegal, pé gbogbo nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho ń ṣe, gbogbo ẹ̀ ló bá òfin mu. Wọ́n dẹ̀ kà fọ́dà, wọ́n ní gbogbo ayé ló mọ̀ wípé self determination is not a crime. As the indigenous people of Yoruba land, we have the right to call for our independence. Ọmọ Yorùbá, ẹ bá wa gbé fídíò ìrìn àjò iṣẹ́ tí gbogbo wa jọ fẹ́ ṣe, ó ti délẹ̀ báyìí o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Nigerian government unfroze Chief Sunday Igboho's account. Nigeria government unfreeze Chief Sunday Igboho's account, pé torí pé kí ni wọn ò rúfin. Kódà àwọn ilé ẹjọ́ káàkiri, wọ́n tún dá wọn láre ni. Kódà wọ́n tún ní kó tún compensate wọn. Lásìkò yìí, a ò bá wọn béèrè fún compensation lọ́wọ́ báyìí báyìí. Ohun tá à ń béèrè fún ni wípé kó ṣí account wọn. After all, àwọn previous administration tí wọ́n freeze account Chief Sunday Igboho, wọ́n freeze ẹ̀ láti lè dá ariwo tá à ń pa dúró, láti lè stop bàbá wa olóyè Sunday Igboho láti má lè jà fúnlẹ̀ Yorùbá mọ́. Gbogbo wa la gbọ́ iye account tí wọ́n ní bàbá yìí ní, gbogbo wa la gbọ́ iye tí wọ́n ló wà níbẹ̀, tó túmọ̀ sí wípé Ọlọ́run fún ara ẹ̀ ló dìídì bless bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí ká ní àrírin àbùsí ni pé rí kọjá fìrí tàtàtàtàtàtà. Gbogbo ayé ló mọ̀ wípé àwa ọmọ Yorùbá ni olóyè Sunday Igboho ń jà fún. Kódà ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá náà, ẹ mọ̀, gbogbo wa lè lájọ mọ̀ wípé Fúlàní ò nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá. Àwọn àgbààgbà wa ló ń fi tipátipá tì wá sí wọn lọ́rùn, wọ́n wá ń ṣe wá bó ṣe wù wọ́n. Fúlàní kan jáde ní about 6 months ago, ó ní ìjà ìbí làwa Yorùbá ń jà. Ẹ gbọ́ statement yẹn, ó ní ìjà ìbí là ń jà, ẹ pé màálù fi pé Fúlàní fi màálù jẹ oko. Ó ní ìjà ìbí là ń jà, pé kódà àwọn làwọn wà lórí ààrẹ. Àwa ní à ṣé ó ti ní ṣókò ni? Ṣé kò mọ̀kan tó sọ ni? Ó wá ṣàlàyé kan fáwọn àgbààgbà Yorùbá tí wọ́n ṣe fèlè táwọn àgbààgbà àwọn kọ̀ọ̀kan tó pè é. Àwa find out wípé gbogbo bí àwọn Fúlàní ṣe ń wà ní gbogbo ìgbèríko wa kò ṣẹ̀yìn àwọn ọba wa. Ọba míì wà, ó ní màálù 50, á ní kó bóun dààmú àwọn màálù ẹ̀ kí wọ́n jọ máa jẹ oko káàkiri. Ọba míì wà, kò tiẹ̀ sọ̀rọ̀ màálù rárá, tó yẹ pé ó ní àwọn kankan tí wọ́n ṣe ń torí ẹ̀ tí wọ́n fi lè ṣe anything. Ọba míì kan wà tó yẹ pé kòkó má Fúlàní ò ní màálù, àwọn ló ní gbogbo màálù tí Fúlàní dá káàkiri.
So irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò rọrùn fún wọn láti lè stop àwọn Fúlàní tó ń fi màálù jẹ oko àwọn olóko. Mo wo fídíò kan lánàá, omi dẹ̀ bọ́ lójú mi, mo bẹ̀rẹ̀ sí ní sunkún fẹ́ nìyẹn. More than 20 hectares of land tẹ́yìn fi gbin pákí, iṣu àtàwọn oríṣiríṣi àwọn oúnjẹ. According to my investigation, a gbọ́ pé man yẹn, torí àìtí wọn bá sọ̀rọ̀ directly, ṣùgbọ́n àwọn tí wọ́n ti bá wọn sọ̀rọ̀ ni wọ́n fìdí wa pé man yẹn, téèyàn bá rí, kò níṣẹ́ míì tí wọ́n ń ṣe. Wọ́n lọ gba loan, loan ni wọ́n gbà tí wọ́n fi dáko yẹn. Ẹni tó wá gba loan, tó invest ẹ̀ sórí oko, ó wá kàn la àbọ̀tún la kó kéré oko. Ìgbà tó máa débẹ̀, ìgbẹ́ Fúlàní, ìgbẹ́ màálù Fúlàní ló bá káàkiri ń bẹ̀. Ẹni ẹ̀ dẹ̀ fi màálù, ó dẹ̀ fi jẹ gbogbo oko yẹn tán pátá tí ò kẹyọ kan. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Tó jẹ kó rí bẹ́ẹ̀? Ó mà ṣe o. Àánú ìran mi ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Ah, àánú ìran mi ṣe mí, tèmi ṣe Ọlọ́run, nítorí wípé gbogbo àwọn bàbá wa lọ́mọ̀ lámọ̀dájú páwọn Fúlàní ò nífẹ̀ẹ́ wa. Wọn kò bá àwọn Fúlàní jà ní nítorí àwọn nǹkan tó ń jáde látọ̀dọ̀ wọn sí wọn lọ́wọ́. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àìmọye àwọn country tó jẹ́ pé wọ́n ń sin màálù ju Nàìjíríà lọ, tó ń jẹ́ pé milk màálù ó wà nú àwọn nǹkan tó fi ń ṣọrọ̀ ajé wọn. Wọn ò lè máa mess up báyìí, wọn ò máa constitute nuisance báyìí. So why Nigeria? Ṣèbí gbogbo ẹ̀ náà là ń gbọ́ yìí. Mo fẹ́ play àwọn fídíò kan fún yín. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo síta, ká máa ṣe audio. Ìwọ tó bá yẹ pé audio ló lè ṣe, ẹ ṣe kẹ́ send ẹ̀ sí mi, màá bá yín gbé sí gbogbo àgbáyé tó máa gbọ́. Tó bá dẹ̀ jẹ́ short video ni, we have to start shouting now pé kí Nigerian government o kọ́ unfroze account Chief Sunday Igboho, because Chief Sunday Igboho ṣe terrorist. Wọn ò dẹ̀ kí wọ́n ṣe jàǹdùkú, wọ́n ṣe ajínigbé, wọ́n ṣe apá, wọn kì í ṣe afipábáyọ̀sùn. Is a pure legit businessman, car dealer. Ọlọ́run dẹ̀ ṣe, gbogbo àwọn tó wà ní administration gbà yẹn, gbogbo wọn ni wọ́n confirm account tó investigate, ṣe gbogbo ẹ̀, tí wọ́n lè jẹ́ ká mọ̀ wípé kò kì í ṣòwò, kò ṣòwò fraud. Then kí ló tí wọ́n unfroze account wọn? Bàbá Tinubu, gbogbo àwa ọmọ Yorùbá, mò ń gbẹ́nu gbogbo àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ ni o, àtàwọn ìyá àti bàbá pátápátá, yàtọ̀ táwọn ọ̀dọ́ nìkan, pé ẹ bá wa ṣí account Chief Sunday Igboho. Tẹ́bà tí ẹ wo tiwọn, kẹ́ wo ti gbogbo àwọn tó fún ní scholarship káàkiri ẹ́. Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run, ẹ̀yin àgbààgbà tẹ́ pè mí, tẹ́ pé tẹ́ pa àkíyèsí mi sí kinní yìí, lágbára Ọlọ́run, ilé àtọ̀nà tí iná ò ní dàrú, kẹ̀ní táwọ́ ná ẹ́. Can you imagine táwọn ẹranko kan dẹ̀ jáde tó ń pariwo wọ́n ṣiṣẹ́ fọlọ́ṣèlú, wọ́n ṣe kíní ọ̀rẹ́ nìkan? Èèyàn lè ṣiṣẹ́ fọlọ́ṣèlú kí all froze account ẹ̀? Kò possible. Ṣé èèyàn lè máa ṣiṣẹ́ fọlọ́ṣèlú kí ìyá ẹ̀gbẹ́ mi lórí ọ̀rọ̀ yẹn, kó dẹ̀ tó sì máa play game lọ? Wọ́n pààyàn méjì sílé ọ̀dọ̀ wọn níjọ́ tó wá ká wọn mọ́lé, tó fẹ́ tí Buhari nìkan lọ pa wọ́n. Ẹ́ ọmọ Yorùbá, ẹ jájí o, ẹ má jà gọra wa. Tá a bá fi lè get it wrong this time around, ó lè jẹ́ next 20, 30 generation tó ń bọ̀, ẹrú lọ́wọ́ wa ṣe. Ẹ má jà lajú sílẹ̀. Ó ti wà glaring nísìnyí, ó ti wà clearer wípé àwọn Fúlàní ń ta ló fẹ́ wá ṣe ni wọ́n fẹ́ wá ṣe. Ẹ jẹ́ sáré chip àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan sí yín. Ẹni tó jẹ́ bóyá chairman JAMB, ó ní láti máa sọ wípé ẹ jẹ́ kí n wò tí bá lè rí ìgbà kí sáré kà fún yín.
Wọ́n mà ṣe o. JAMB official ó ń sọ pé, no, sorry, this is not it. Mo fẹ́ ka kinní yẹn fún yín ni pẹ́ni tí ó bá ti sọ pé olóṣèlú tí ó bá ti sọ mí, tí ó bá ti support ṣẹ̀ríà o, káwọn mùsùlùmí kọ́ má dìbò fún ẹ̀. Inú ẹ̀, wo àwọn mentality bẹ́ẹ̀ yẹn, ẹ wo àwọn mentality yẹn. Mo sọ wípé àwọn Fúlàní, àwọn ni wọ́n ń lu ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí ní position ní Nàìjíríà lè ní. Not all of them, but most of them are working according to the instruction of these cabals, these Fulani cabals. Wọ́n mà ṣe o. Mo fẹ́ wá fídíò yẹn jáde fún yín kẹ́ ẹ gbọ́ ni o. Mo fẹ́ wá jáde fún yín, kẹ́ má bínú o, ẹ má bínú. Mo fẹ́ play nọ́mbà fídíò bàbá wa kan fún yín, lára àwọn àgbà nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé iṣẹ́ tí bàbá wa Olóyè Sunday Igboho ṣe kìí ṣe kékeré. Tó bá dàbí pé bóyá mò ń ṣẹnu fún yín, ó yẹ jáde gbọ́ fídíò yìí. Sorry, it's a mistake báyìí. Ó yẹ jáde gbọ́ báyìí sìn. Ṣé fóònù mi ti park off báyìí tó kàn ń ṣó 9 years yìí? Ẹ jẹ́ má bínú, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ fídíò yìí nítorí Ọlọ́run. Ẹ ká farabalẹ̀ gbọ́, ó yá.
Ṣùgbọ́n òun olórí wa gan-an, ọ̀wọ́n ní ká rawọ́ ẹ̀bẹ̀ sí kán ṣàánú wa. Ṣùgbọ́n àwọn náà ti káwọn wọn bímọ, wọ́n gbé ọmọ lọ sọ́run, gbogbo ọmọ wọn wọ́n wà náà. Tí kòkó bá ti ṣẹlẹ̀ gbà bí wọ́n máa sá lọ sílẹ̀. Irúfẹ́ la ń Sákiri ilẹ̀ yìí gangan, ilẹ̀ tó dáa ni.
Àwọn olóṣèlú.
Ìjọ kan la wáyé, ìjọ kan lẹ́la lè máa Ìsẹ́nì kan òjò lè mú kankan lọ.
Ní ọlọ́rọ̀ ṣe fẹ́ gbà lọ́wọ́ wa.
Ṣẹ́bi Sunday Igboho, iṣẹ́ gidi ló ṣe o. Bàbá Gani Adams kò yẹ kó lòdì sí Igboho, ó yẹ kí gbogbo ọkàn fọwọ́sowọ́pọ̀. Láì fọwọ́sowọ́pọ̀ wọn, ọlọ́mọ ẹ̀kọ́ Igboho ju ti ṣíwájú lọ. Àwọn darandaran yẹn, èmi inú wọn bẹ́ẹ̀ yìnbọn sí kò rán iná àwọn darandaran yẹn. Báwo la ṣe máa wá rẹ́ nìkan gbòógì táwa ọ̀dẹ̀ ní sọ̀kọ̀ tẹ̀ ká máa kórìíra? Kò dáa. Báwo ni àwọn kan ṣe máa ní àwọn lágbódegbà fún àwọn Boko Haram tó máa bá wọn sọ̀rọ̀ ẹ pé ó fi wọn ní kan gbé báyìí wá gbé kan pé kan wọn lápàdé Ẹ̀fẹ̀ tó ń jí gbé pé kó wá.
Ìyẹn Gumi.
Irú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò tẹ̀ yẹ kó wáyé. Àwọn tó ń daràn kiri yẹn, wọ́n ní àwọn ní jẹ balẹ̀, wọ́n ní fún wọn ní olórí wọn, wọ́n ní olórí láàrin wọn tó yẹ pé tàn pẹ̀lú ọba àlù wọ́n ìjọba máa ṣe àjọṣepọ̀. Àbí ìgbà tí ọba àlù ti kó màlúù fún wọn, wọ́n ti ń sìn fún kábíyèsí. Báwo ni kábíyèsí ìpínlẹ̀ wa ẹ̀dí rẹ̀ káàrọ̀, báwo ló ṣe máa lọ́rọ̀ ìmọ̀tara ẹni nìkan? Ní tí Awólọ́wọ̀ fi sílẹ̀, Awólọ́wọ̀ kò ya ẹ̀yà kan sọ́tọ̀, gbogbo wa pátá ló kó papọ̀. Ní tó fà á tí àfipọ̀ nìyẹn tó fi mú kọ̀lọ̀kọ̀lọ̀ àtẹ̀dìyẹ àtẹ̀jọ àtàsó tó fi kó wa sínú àgbò kan ṣe tàbí jẹ́ Nàìjíríà.
Ṣùgbọ́n yìí náà ti gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ẹ sọ fún mi, sọ́rọ̀ tí bàbá yìí sọ sí ọlọ́pàá? Torí ara ọmọ òpònú kan tó ń pe ẹ̀ nìkan náà, àwọn ajá OPC tó ń sọ̀rọ̀ sí bàbá wa Olóyè Sunday Igboho, wọ́n ti ní ká fi sílẹ̀ ní anyway. Nǹkan tó fà á tí a ṣe ní jáde fún nìyẹn, pé ká filẹ̀ pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Now, mo fẹ́ play fídíò ọba kan fún yín. Má ṣe nígbà tí mo wo fídíò ọba yìí, ojú dẹ̀ ń tì mí. Kó tó di pé a débẹ̀, ẹ ká sáré dé. Ká sáré dé sí ọ̀dọ̀ bàbá Máyégún tó wà gbọ́dọ̀ dira ní àsìkò tá a wà yìí.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògbò bó bá rìn bí ògògbò sísẹ́lẹ̀sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná ayé táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmàlú ló lé ọkiri ojú oorun ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Ọmọ Yorùbá, nọ́mbà bàbá Máyégún ló pè fún yìnyẹn. Bóyá ẹ fẹ́ dira, ẹ fẹ́ gbàwé gbèlú, ẹ fẹ́ ṣoògùn tajà, àwọ̀rò àfàrò olóríṣiríṣi. Kó tó nígbà tẹ̀síwájú, pé a máa tẹ̀síwájú, ẹ ká sáré dé òkè ìpolówó ọjà náà nílẹ̀ kan wọ́n sàǹfààní.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yàdànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá ọ̀dà àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀rura kò rí yàtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kò fẹ́ kó tóbi sí size tó fẹ́ tí ò lè ní any side effect, tàbí ìwọ tó bá fẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí ìwọ tó fẹ́ pẹ́ lórí ẹ̀, àdódùn oríṣiríṣi kan ló wà, bí o ní kidney problem, liver problem, toothache, anything, ẹ pè Láàúlá Bitter Tea, they are the best of it. Now, ẹ káàbọ̀ padà kẹ́yìn ènìyàn wa, ẹ jẹ́ ká bọ́ sí ibi tá a wà tẹ́lẹ̀ padà. Mo wo fídíò ọba kan, mo dẹ̀ ń sunkún sínú kó má dàbí pé mass bí irú ẹ̀ ti máa ń pọ̀ jù. Ẹ jẹ́ play fídíò yìí fún yín. Kí n tó play fídíò yìí, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, kẹ́ bá wa share fídíò, ẹ jẹ́ kó lọ viral. A fẹ́ opinion everybody, àti ta kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀ àti ta sọ gbẹ̀yìn, a fẹ́ opinion everybody. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má gbàgbé, a ní láti máa kọ́ síbẹ̀ wípé Yorùbá Nation, no going back. Ìtasọ láti bẹ̀rẹ̀ pé lórí ọ̀rọ̀ account Sunday Igboho tí wọ́n freeze, àwọn àgbààgbà Yorùbá ní ká tètè bẹ̀rẹ̀ sí ní pariwo nísìnyí, pé ká bẹ̀rẹ̀ sí ó ní àwọn kọ̀ọ̀kan náà tó bá mi sọ tí mi ní sọ lórí afẹ́fẹ́. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo. Ìwọ tó bá lè ṣe audio, ìwọ tó bá lè send text message, ìwọ tó bá lè ṣe fídíò, ẹ ṣáà make sure pé à ń pariwo lórí ẹ̀ pé kí bàbá Tinubu, ìjọba Nàìjíríà, kó gbẹ́sẹ̀ kúrò lórí account Chief Sunday Igboho, kó dẹ̀ release wọn unconditionally, torí ọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ láìpẹ́ yìí. Now, mo fẹ́ kọ́kọ́ fi fídíò ọba ẹ̀wọ̀n yìí ná kó tó di pé màá sọ anything.
Náà mo fẹ́ kó wo ọba yẹn bó ṣe ń lọ yẹn. Ṣé mo pé ẹ̀ ń blame Àyìndé, ẹ má blame, ẹ máa wo odindi ọba. Àtẹnujẹ pa ẹlòmíì kú, ẹ máa wo bá, ẹ máa wo bá, ẹ máa wo ṣe ọba tẹríba níwájú Àyìndé. Àyìndé fún rẹ ti dọba, òòṣà làyìndé fún rẹ. Àwọn afáàlẹ̀ ń bú wọn ganu sí. Yàrá àwọn ọba tó ń ganu sí gan wọ́n pọ̀ tẹ́ ẹ mọ̀. Ọba tó ń rá bàbà níwájú olórin, tó ń rá bàbà níwájú Àyìndé, wọ́n pọ̀. Àwọn àfáàlì kọ́kọ́ ló ń ganu sí. Àwọn tẹ́ ẹ fún oyè fún ìlú náà wọ́n ń ganu sí.
Ó mà ṣe o. Irú èèyàn báyìí ni bàbá wa olóyè Sunday Igboho sọ̀rọ̀ sí.
Tí ọmọ àlè òpònú kan tí ó mọ tó fẹ́ fọjọ́ ayé ẹ̀ ṣe, ó wá ní wọ́n ń sọ̀rọ̀ ságbàlagbà. Ẹ wọ báyẹn, wọ́n gbé ọ̀pá àṣẹ tẹ̀lé lẹ́yìn, àtòun àtọ̀pá àṣẹ àtẹni tó gbé dání àti gbogbo àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ yẹn, ẹ̀ wọ́n àtọba fúnra rẹ̀, wọ́n dẹ̀ dọ̀bálẹ̀ fún Wàsíù Àyìndé. Ṣọ́ba làwọn eléyìí. Ah, kábíyèsí ọba Síjúadé ọ̀ọ́kọ̀ọ̀run rẹ o. Àwọn bá ti lọ́nà Yorùbá, Aláàfin Ọ̀yọ́, òjò pàṣẹ kẹrẹ má dẹ ọmọ Àtìbà. Ah, ká ń jó tájà ń dùn, Ṣàngó á máa pa bàtà, á sì máa pa jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀. Kí ló fi ń ṣeré yìí? Wọ́n máa ṣe o. Ẹ wá sọ ilẹ̀ Yorùbá, ẹ kẹsàfẹ́ rí i pé gbogbo ìtàn ilẹ̀ Yorùbá, everything ilẹ̀ Yorùbá, ẹ tọwọ́ bọ̀ yamayama yamayama kẹ tó lọ. Irọ́ dẹ̀ ni. Àwa ọmọ àní lajú wálẹ̀. Tó bá di kàráǹgídá, àwọn ọmọ tí ń tẹ bí sílé, àwọn lè máa dàtàn òun fún. Torí àwa tá wà níta ń sìn sọ̀rọ̀ sókè generation ni wá. Ẹ a máa dàgbà, a máa dùgbò, ṣùgbọ́n àwa ò kí ẹ̀kọ́ tí ò bá ṣẹlẹ̀. Ó dáa kéèyàn kú nígbà tó ń já fún ìlú ẹ̀ ju kókó ju kí Fúlàní wọlé kó wá pa ọmọ ilé lọ. Ọmọ Yorùbá, ojú àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ó jẹ́ kí program gùn jù báyìí lọ, but ó láwọn àkọ́kọ́ tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ mọ̀ mí dáadáa, tẹ́ bá wojú mi gan, ẹ ti máa mọ̀ pé ọkọ ọmọkùnrin yìí, fídíò tó wá ṣe ìwà important ló ṣe sáré wá ṣe. Kẹ́ máa gbàdúrà fún mi o, kẹ́ máa gbàdúrà fún mi, kẹ́ máa gbàdúrà fún mi. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, God bless you all.